Ará àti ọ̀rẹ́, ẹ káàbọ̀ ní gbogbo tí ẹ ti ń tẹ́tí sí wa ní gbogbo àgbáyé. Lónìí, a ó máa wo ìbùkún ṣíṣe iṣẹ́ ògo fún Ọlọ́run nínú GCK ojoojúmọ́ tòní. Ronú nípa àwọn ìrírí rẹ lẹ́nu iṣẹ́ fún ìgbà díẹ̀ sẹ́yìn. Ǹjẹ́ o lè ronú nípa alábòójútó iṣẹ́ kan tí o fẹ́ràn láti máa bá ṣiṣẹ́ pọ̀? Bóyá nítorí ọkàn ìṣòro tó ní, bóyá nítorí pé ó farabalẹ̀ a sì máa tẹ́tí sí ni láti gbọ́ nípa àwọn ìpèníjà tí o bá mú tọ̀ ọ́ wá. Ọlọ́run máa ń jẹ́ olóore nígbà gbogbo sí àwọn ìpèníjà wa. Ìbùkún wà fún wa bí a bá gbọ́ràn sí Ẹ̀mí Mímọ́ tá a tẹ̀lé ìtọ́ni rẹ̀. Kí ni àwọn ìbùkún tí a lè rí gbà nípa ṣíṣe iṣẹ́ fún Ọlọ́run? Wọ́n pọ̀. Ẹ jẹ́ kí a tẹ́tí sí àwọn òtítọ́ tí ó ṣe iyebíye láti ọ̀dọ̀ Ọ̀mọ̀wé WF Kúmúyì nípa bí àwọn ìbùkún wọ̀nyí wọ́n ti ń jẹ jáde.
Òun ni fífi ojú inú wo bíbọ̀ rẹ̀, fífi ojú inú wo Olúwa nígbà bíbọ̀ rẹ̀. Kí ni yóò rí lọ́kàn rẹ? Báwo ni yóò ṣe bá ọ nígbà tó bá dé? Bí o ṣe ń sin Olúwa, ò ń béèrè wípé ṣé eléyìí yóò ṣe ìtẹ́wọ́gbà nígbà tí ó bá dé? Fífi ojú inú wo iṣẹ́ ìsìn rẹ, fífi ojú inú wo Olúwa nípa bíbọ̀ rẹ̀. Nínú Lúùkù orí 12 ẹsẹ̀ 40, Lúùkù orí 12 ẹsẹ̀ 40, nítorí náà kí ẹ̀yin kí ó múra sílẹ̀, nítorí nígbà tí ọmọ èèyàn ń bọ̀ wá. Ẹsẹ̀ 41, Pétérù sì wí pé, Olúwa, ìwọ pa òwe yìí fún wa tàbí fún gbogbo ènìyàn? Ẹsẹ̀ 42, Olúwa sì dáhùn wípé, ta ni olóòótọ́ àti ọlọ́gbọ́n ìríjú náà tí Olúwa rẹ̀ fi jẹ olórí agbo ilé rẹ̀ láti máa fi ìwọ̀n oúnjẹ wọn fún wọn ní àkókò? Lẹ́tà tó kàn ó ní sísọ iṣẹ́ ìsìn wa di púpọ̀ sí i, sísọ pípọ̀ sí nínú làálàá wa nípasẹ̀ ìfọwọ́sowọ́pọ̀, pípọ̀ sí nínú làálàá wa nípasẹ̀ ìfọwọ́sowọ́pọ̀. Ó jẹ́ agbanímọ̀ràn, ó jẹ́ akọrin, ó jẹ́ evangelist, ó jẹ́ ẹni tó ń ṣiṣẹ́ nípa ètò ẹ̀rọ, ó jẹ́ aṣọ́nà. Gbogbo wa fọwọ́sowọ́papọ̀, à ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ọkàn kan kí làálàá rẹ, iṣẹ́ ìsìn rẹ àti èso ìsìn rẹ kó bàa lè máa pọ̀ sí i. Nínú Kọ́ríńtì kìíní orí 3 ẹsẹ̀ 6, èmi ń gbìn, Àpólò ń bomi rin, ìfọwọ́sowọ́pọ̀, ṣùgbọ́n Ọlọ́run ní mú ìbísí wá. Lẹ́tà tó kàn ó ní pípe àwọn aláìwà bí Ọlọ́run kúrò nínú ìgbé ayérayé. Kí hallelujah. Nítorí náà Olúwa ń fẹ́ kí a mú àwọn aláìwà bí Ọlọ́run yìí, àwọn aláìlófin, ká mú wọn wá sínú ọ̀dọ̀ Olúwa. Lẹ́tà tó kàn ó ní kíkópa, lílọ́wọ́ sí kíkópa nínú àṣẹ títú àwọn ẹlòmíràn sílẹ̀. Mo rí arákùnrin yìí só ti dàtún bí, tí n bá sọ pé ó yá, dì mí lọ́wọ́ mú, a jọ máa ṣiṣẹ́ papọ̀. Mo rí ẹlòmíràn náà níbẹ̀ yẹn, mo sì sọ wípé o ti dàtún bí, kí ló ń ṣe? Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ló wà láti ṣe. Nítorí náà a gbọ́dọ̀ lọ́wọ́ sí jíjẹ́ agbẹnusọ fún àṣẹ ńlá náà tí kò ní òdiwọ̀n. Ká ní ọkàn kan náà, gbogbo àwọn tó jọ ní ìmọ̀ kan náà, tó jọ ní ìran kan náà, pé a ó jọ jèrè ayé wa fún Kristi. Nítorí náà bá a ṣe ń ṣe léyìí, gbogbo okun, gbogbo agbára, gbogbo ipá, gbogbo ìfàmìróyàn, gbogbo ìmísí, gbogbo agbára tí a nílò látòkè wá, Olúwa yóò fi fún ọ ní orúkọ Jésù. Nínú Kọ́ríńtì kìíní orí 9 ẹsẹ̀ 19, ó sọ wípé nítorí bí mo tilẹ̀ jẹ́ òmìnira kúrò lọ́dọ̀ gbogbo èèyàn, mo sọ ara mi di ẹrú gbogbo wọn kí èmi kí ó lè jèrè púpọ̀ sí i. Mo rẹ ara mi sílẹ̀, mo fi ara mi ṣe ìránṣẹ́ fún gbogbo wọn, kí gbogbo wa lápapọ̀, kí olúkúlùkù wa, kí a lè kó ọ̀pọ̀lọpọ̀ kàn wá sínú ìjọba Ọlọ́run. Ní ẹsẹ̀ 20, Ó wá sọ fún wa ní ẹsẹ̀ 20, àti fún àwọn aláìlágbára mo dàbí aláìlágbára, fún àwọn Júù mo dàbí Júù, wípé gbogbo wa kí a lè jèrè àwọn aláìlera. Mo ti ohun gbogbo fún gbogbo ènìyàn, wípé bí ó ti wù kí ó ṣe ní gbogbo ọ̀nà, ní gbogbo ọgbọ́n àtòkè wá, ní gbogbo ipá, kí n lè gba díẹ̀ là.
Bí a ti ń tẹ́tí sílẹ̀, a rí àwọn kókó díẹ̀ dìmú nínú ìwàásù yìí. Àkọ́kọ́, a pè wá láti múra sílẹ̀ fún bíbọ̀ Kristi.
Ìkejì, a ní àǹfààní láti jẹ́ ìríjú àwọn ẹ̀bùn àti ipa tí Ọlọ́run fi fún wa. O lè fi ọwọ́ sowọ́ pẹ̀lú Ẹ̀mí Mímọ́ lónìí láti mọ ohun tí Ọlọ́run pè ọ́ láti ṣe ní àkókò kan nínú ayé rẹ.
Ẹ̀kẹta, ó máa ń wu Ọlọ́run bí a bá rẹ ara wa sílẹ̀ láti sin Ọlọ́run àti láti fẹ́ràn àwọn ènìyàn tó wà ní àyíká wa. Nígbà tí a bá ń ṣiṣẹ́ tí a sì ń rìn pẹ̀lú Ọlọ́run, yóò mú ayọ̀ àti àlàáfíà wọnú irú ayé ẹni bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kí a sin Ọlọ́run nítorí pé nínú rẹ̀ láti lè rí ìfẹ́, ìdáríjì àti ìtẹ́wọ́gbà kíkún. Àwọn èké òrìṣà kò lè mú òtítọ́ Ọlọ́run jáde láéláé.
Eléyìí ni ohun tí mò ń ṣe. Kì í ṣe pé mò ń ṣe látẹ̀yìnwá lónìí, òyì ni mò ń ṣe. À ń fọwọ́sowọ́pọ̀, lílọ́wọ́ sí àṣẹ ńlá náà, pípè wọ́n wá sí ọ̀dọ̀ Olúwa, rọ̀ wọ́n láti wá. Tó bá jẹ́ ọmọ Ọlọ́run tó sì di àtúnbí, wàá pe àwọn ẹlẹ́ṣẹ̀. Tó o bá wá, tó o bá jẹ́ ọmọ Ọlọ́run, gbọ́dọ̀ lè jèrè wọn. Eléyìí ni tí mo ṣe nítorí ìhìn rere, kí èmi kí ó lè jèrè, kí èmi pẹ̀lú kó lè jẹ́ alábàápín pẹ̀lú yín. Kí ìwọ àti èmi, kí olúkúlùkù wa, a ó ṣe papọ̀. Mo ní a ó ṣe papọ̀. Kí Ọlọ́run kó bùkún fún yín. Kí Ọlọ́run kó gbé yín sókè. Kí Ọlọ́run kó fi gbogbo ipá rẹ̀, ẹ̀mí rẹ̀, ìmísí rẹ̀ sínú rẹ̀. Kí Ọlọ́run kí ó sì mú ìtara tí mo ti ní, ìfẹ́ tí mo ti ní, ìtara agbára tí mo ti ní ní ọ̀pọ̀lọpọ̀ ọdún wọ̀nyí tí ó dẹ̀kú nínú mi, Ọlọ́run yóò fún ọ nírú ipá bẹ́ẹ̀. Irú ìtara bẹ́ẹ̀ Olúwa yóò fi fún ẹ. Irúfẹ́ ìmísí bẹ́ẹ̀ Olúwa yóò fi fún ẹ. Wípé nínú ìgbé ayé yìí wàá fi sí ìṣe ìsọdimímọ́, ìgbàlà, ìsọdimímọ́ àti iṣẹ́ ìsìn fún Olúwa. Mò ń pè yín wọ́n yàtọ̀ dàbí mi bí mo ṣe dàbí Kristi. Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò sì tẹ̀síwájú láti máa di púpọ̀ nínú ayé rẹ. Báyìí ó ń fi ọkàn rẹ fún Olúwa Jésù Kristi nísinsìnyí. Yóò wẹ̀ ọ́ mọ́, yóò fọ̀ ọ́ mọ́, yóò dáríjì ọ́, yóò sọ ọkàn yìí di ọ̀tun. Tó o bá ń fi ọkàn rẹ fún Olúwa báyìí, fún ọ láti lè mú ìsọdọ̀tun, ìfọwọ́kàn ìsọdọ̀tun nínú ayé rẹ. Nawọ́ yẹn sókè níbẹ̀ yẹn, nawọ́ yẹn sókè. Kọ́lọ́n kó bùkún fún yín, kọ́lọ́n kó bùkún fún yín. Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ na àwọ̀wọ́ yẹn sókè, ẹ nawọ́ yẹn sókè, nítorí pé ó fẹ́ ṣe nísinsìnyí. Yóò ṣe é lẹ́sẹ̀kẹsẹ̀, yóò ṣe é lọ́wọ́lọ́wọ́ báyìí lọ́gán tó bá ké pe orúkọ rẹ̀. Ẹnikẹ́ni tí ó bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Pinnu nínú ọkàn rẹ, pinnu nínú ọkàn rẹ, yí padà kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ rẹ. Sọ pé Olúwa, mo tọrọ àforíjì fún tàtẹ̀yìnwá, mo tọrọ àforíjì pé mo já ọ kulẹ̀. Olúwa, mo wá nísinsìnyí, mo wá báyìí o. Ìdí nìyí tí mo fi nawọ́ mi sókè, ìdáríjì mi. Yóò ṣe é, yóò ṣe é, yóò ṣe é lọ́sẹ̀kẹsẹ̀. Kọ́lọ́n kó bùkún fún ibẹ̀ sí nawọ́ yẹn sókè. Sọ fún báyìí, Olúwa, mo jẹ́ tìrẹ o, ìwọ nìkan ṣoṣo ni mo jẹ́ tirẹ̀. Ìyìn ṣe ti Sátánì mọ́ o, n kò kì í ṣe ti olùṣe búburú mọ́, mo jẹ́ tìrẹ pátápátá. Yí ọkàn mi padà, yí ọkàn mi padà, fún mi, fi ọ ìgbàlà fún ọkàn mi. Dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ó ti ṣe. Kò kọ̀ ẹnikẹ́ni tó bá ké pè é pẹ̀lú ìjólóòótọ́ ọkàn, kì í kọ̀ wọ́n sílẹ̀. Sọ pé Olúwa, mo dúpẹ́ tó pé o ti ṣe. Mo ti béèrè, mo ti rí gbà, mo sì mọ̀ wípé o ti ṣe fún mi. N ó gbàdúrà fún yín báyìí. Bàbá, ní orúkọ Jésù, gbogbo àwọn tó ti Jọ̀wọ́ ara wọn pátápátá tí wọ́n fi ọkàn wọn fún yín yìí, Olúwa, ẹ dáríjì wọn ní orúkọ Jésù. Gẹ́gẹ́ bí àwọn ìlérí tẹ́ ẹ ti ṣe, ẹ mú gbogbo ẹ̀ṣẹ̀ wọn kúrò, kí ẹ sì fi gbogbo ẹ̀ṣẹ̀ wọn sínú òkun ìgbàgbé, kí a má ṣe rántí rẹ̀ sí wọn mọ́ ní orúkọ Jésù. Ẹ mú ìdálẹ́bi wọn kúrò, ẹ mú ìjìyà ẹ̀ṣẹ̀ wọn kúrò, ẹ sì mú ìkáàárẹ̀ wọn kúrò. Mo sì gbàdúrà, Olúwa, ìdáríjì tó ṣe sàn án, ẹ fi fún wọn báyìí. Òmìnira bọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀, ẹ fi fún wọn nísinsìnyí. Ẹ jẹ́ kí oore ọ̀fẹ́ yín kó wá sí inú ayé wọn, kí ẹ sì ṣe wọ́n ní ọkùnrin tuntun, obìnrin tuntun, ọ̀dọ́mọkùnrin tuntun, ọ̀dọ́mọbìnrin tuntun tí ó ní ìgbàlà Olúwa nínú ayé rẹ̀ báyìí ní orúkọ Jésù. Olúwa, mo dúpẹ́ torí pé ẹ ti ṣe é. Mo mọ̀ wípé ẹ ti ṣe é. A gbàgbọ́ wípé ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Gbogbo àwọn ará wa, ọkùnrin, obìnrin, ọ̀dọ́ àti àgbà, ní ibikíbi, bí a ṣe so papọ̀ pẹ̀lú Olúwa lálẹ́ yìí, ohun àkànṣe yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ. Iṣẹ́ ìyanu tí ò ṣe fẹnu sọ. Gbogbo àwọn ará lọ́kùnrin lóbìnrin tí wọ́n so papọ̀ pẹ̀lú nípasẹ̀ online, ẹ̀rọ ayélujára, ọkàn mi wá sọ́dọ̀ yín. Bí mo ṣe ń gbàdúrà, bá ṣe ń wàásù, mo ní yín lọ́kàn níbi tí ẹ wà, nínú ilé yín, níbikíbi tó bá wù kẹ́ ẹ wà. Agbára iṣẹ́ ìyanu àtòkèwá, iṣẹ́ ìyanu, iṣẹ́ àkànṣe yóò ṣẹlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan lórúkọ Jésù. Kí ló tá ò gbàdúrà papọ̀? Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín fún wákàtí yìí, a dúpẹ́ fún àkókò yìí, a sì ń béèrè, Olúwa, wípé ẹ ó ṣe àwọn iṣẹ́ ìyanu àtòkè wá nínú ayé ẹnìkọ̀ọ̀kan lálẹ́ yìí ní orúkọ Jésù. Ẹ gba àwọn tí wọ́n ń bá ẹ̀ṣẹ̀ jìjàkadì, ẹ gbà wọ́n là. Àwọn apadà sẹ́yìn, kẹ́ dá wọn padà wá sílé. Ẹ fún àwọn onígbàgbọ́ ní okun. Gbogbo iṣẹ́ ìyanu ti ìwòsàn, ti ìdáǹdè tí a nílò, Olúwa, mo gbàdúrà, ẹ pèsè rẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan, ká ẹ fọwọ́ kan ayé kọ̀ọ̀kan ní orúkọ Jésù. A kà sí wípé ẹ ti ṣe é, a sì mọ̀ pé ó jẹ́rìí nípa rẹ̀. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Bí o bá ti fayé rẹ fún Jésù, a fẹ́ láti bá ọ yọ̀. Jọ̀wọ́ kàn sí wa lórí ìlà tí a fi hàn nísàlẹ̀ wọ̀nyí.
A dúpẹ́ pé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. A máa ń fi fídíò ṣọwọ́ sí ìkànnì wa yìí kan náà lóòrèkóòrè. Bí o ti ń wò ó tí o sì ń fi ránṣẹ́ sí àwọn èèyàn mìíràn, ó ń ṣe ìrànlọ́wọ́ láti tan ìhìnrere Kristi kálẹ̀ káàkiri àgbáyé. Mo sì ń fẹ́ fi tó ọ létí pé gbàǹkangbì ìsọjí kárí ayé mìíràn tún ń bọ̀ lọ́nà báyìí. Mo fẹ́ kí o kópa nínú rẹ̀. Má gbàgbé láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. A ó máa retí ẹ̀rí rẹ, ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè rẹ. Kí Olúwa kí ó bùkún fún ọ.
Ẹ ṣeun púpọ̀.